Hi guys, welcome back to Mama SOJ vlog. How you guys doing? If you are new here, you are welcome. And if you are returning subscriber, God bless you as you always come back to watch my video. My people, no be small thing, no wonder shall never end, my people. Una know say na different news na dey land for my table. And as e dey land for my table, na so I dey carry am come here to come share am with una. Alright, my people, for today's video, I go dey watch am together with una. Alright, my people, make we go watch the video to see wetin really dey happen for inside the video, my people.
Nítorí pé kí ni? Wọn ò ní stable place. Ọlọ́run máa ń dààmú wọn káàkiri ni. Inú igbó ni wọ́n máa ń gbé, wọ́n máa ń lọ káàkiri. Wọn ò ní stable place. Gẹ́gẹ́ bí gbogbo àwọn ìran yòókù, gẹ́gẹ́ bí wọ́n ti ṣe ní àyè tí wọ́n máa ń gbé. Àmọ́ ìran Fúlàní, wọn ò ní àyè kan pàtó, wọ́n máa ń kiri káàkiri ni. Àdánwò tí Ọlọ́run bá tó gbé fún wọn nìyẹn, kó máa kiri káàkiri, kó máa ba dúkìá onídúkìá jẹ́. Ohun tí a mọ̀ mọ́ àwọn Fúlàní nìyẹn. Irúwà tí wọ́n wù yìí, wọ́n make attempt ẹ̀ ní Ghana náà, wọn ò gbà fún wọn ni. Ẹ lọ wo gbogbo àwọn francophone yẹn náà, wọ́n make attempt, wọn ò gbà fún wọn ni. Kí wọ́n fi àkókò ṣòfò, gbogbo wa náà la mọ̀ yìí pé gbogbo bí èmi ní Sokoto ni, èmi ní Kaduna ni, èmi ní Gombe ni, èmi ní Bauchi ni, nǹkan kan bẹ́ẹ̀ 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 lọ. Ẹ̀yìn Kano, àwọn ìran Haúsá ni wọ́n ń bẹ ń bẹ. Àmọ́ gbà tí Usman Dan Fodio dé, ó fi ẹ̀sìn, ó fi bò mọ́ lójú. Gradually, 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 ó integrate. Ló wá bẹ̀rẹ̀ sí ṣe pé kí ni, ó bẹ̀rẹ̀ sí fi àwọn ìran rẹ̀, ó fi wọ́n fi ṣe olórí. Gbogbo wa náà la mọ̀ bí tí Usman Dan Fodio tó gba ilẹ̀ sí. Now, kí ni wọ́n wá fẹ́ fàyọ ní pé kí ni Usman Fodio ó wá fi ọ̀rọ̀ kan, ó fi kalẹ̀ fún àwọn àrọ́mọdọ́mọdọ́mọ rẹ̀, tó jẹ́ yí pé ọ̀rọ̀ tó wá fi kalẹ̀ yẹn, kí ni mo wí? Mo ò fi sí ọwọ́ ọ̀tún, mo fi pamọ́ sí ọwọ́ òsì ni, torí pé tó bá fi sí ọwọ́ ọ̀tún ni wọ́n ti fi jẹun. Wọ́n wá kíìpì ọ̀rọ̀ yẹn, wọ́n fi sí ọwọ́ àlàáfíà. Kí ni ọ̀rọ̀ tí wọ́n fi sí ọwọ́ àlàáfíà náà ni pé kí ni, gbogbo ibi tí ẹ bá ti dé láyé, ẹ̀yin ní kẹ́ ẹ máa wá ọ̀nà àbáyọ bẹ́ẹ̀ tí ṣe máa jẹ́ olórí ń bẹ̀. Kí ni mo wí? Ẹ̀yin ní kẹ́ ẹ wá ọ̀nà, ẹ pa wọ́n ni, ẹ kún wọ́n ni, ẹ sì wá ni, ẹ̀yin ni ẹ sá mọ ọ̀nà tẹ máa, ẹ̀yin ni ẹ máa ma method. Ẹ̀yin ní kẹ́ ẹ wá ọgbọ́n àrékérekè tẹ́ ẹ lè lò tó fi jẹ́ pé níbi tí ẹ bá dé, kẹ́ ẹ wọlé sí wọn lára gradually, bígbà tí nǹkan tí bá ń jẹ ilé, tí nǹkan tí bá ń jẹ kó, tí bá ń jẹ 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 igi, ẹ rí i pé gradually, gradually, gradually iná ni kíni pé kíni ni nǹkan ní fi jẹ pín ní fi jẹ kíni koríko apahun. Ìran yẹn gangan gan ni àwọn Fúlàní tá a rí yìí. Wọ́n mọ wọlé síyàn lára lára gradually, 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 gradually. Kí ni mo wá fẹ́ fàyọ ni pé kí ni àwọn Fúlàní yìí, wọ́n wọlé sí orílẹ̀-èdè àwọn Àrèwá, wọ́n wọlé sí wọn lára, wọ́n ṣe kí ni, wọ́n establish, wọ́n gba ilẹ̀ títí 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 kó wá tó di wípé kí ni àwọn ọ̀ka ènìyàn, the British Empire, kó tó di wípé wọ́n tún wá da àwọn ìran yìí, wọ́n tún wá da àwọn papọ̀ mọ́ àwa ìran Yorùbá. Ìgbà tí British tí wọ́n dé, wọ́n gbé àwọn ìran yìí, wọ́n gbé wọn yẹ̀wò. Àwọn Yorùbá, wọ́n gbé wọn yẹ̀wò. Àwọn Northerner, wọ́n gbé wọn yẹ̀wò. Àwọn East, wọ́n gbé wọn yẹ̀wò. Wọ́n rí i pé àwọn East àti Yorùbá, ọlọ́pọlọ pípé ni wọ́n, wípé àwọn eléyìí, àwọn ò ní lè rí wọn lò, àwọn ò ní lè jẹ gàba lé wọn lórí bó ti bí ó ti báwọn ti ṣe fẹ́ lù wọ́n sí. Wọ́n wá lọ lo ọgbọ́n ẹ̀bùrú. Wọ́n ṣe pé kí ni, Wọ́n collaborate pẹ̀lú àwọn northerner. Wọ́n sí wọn lóye yìí pé ọ̀nà tí ẹ fi lè ṣe, tí ẹ fi lè jókòó ní o, agreement ni o, á fún yín ní àwọn ìlànà tẹ́ ẹ fi máa ṣe pé kí ni, tẹ́ ẹ fi máa ní power lórí àwọn other region. Yóò máa jẹ́ 70 by 30 tàbí 50-50. A máa fún yín ní àwọn guideline so ti yẹ yín tó fi jẹ́ pé kí ni, tẹ́ fi máa ní agbára lórí gbogbo àwọn region yòókù. Gbogbo ohun tí àwọn northerner ń ṣe lé ní yìí, kìí ṣe pé àwọn British ọmọ sí. Gbogbo bí wọ́n ti ṣe ń kún, gbogbo bí wọ́n ti ṣe ń pa, kìí ṣe pé àwọn British ọmọ sí. Wọ́n mọ̀ sí. Àwọn ni wọ́n ń fún wọn ní kíni, àwọn ni wọ́n dúró tì wọ́n lẹ́yìn wípé kíni, ẹ máa ṣe ohun tí ẹ bá fẹ́ ṣe, àwọn ò máa dúró tì yín lẹ́yìn, ẹ máa fún àwa ní orí ọ̀fẹ́ láti jẹ́ pé kíni, kí àwa ká máa ṣe pé kíni, ká máa wa nǹkan àlùmọ́ọ́nì yín. Á gbé agbára, á gbé agbára, á gbé lé yín lọ́wọ́. Gbogbo wa náà láti gbọ́ gbogbo àwọn gbólóhùn lọ́lọ́kan ọ̀jọ̀kan tó jẹ́ pé àwọn Arewa yìí tí wọ́n máa ń sọ yìí pé kí ni, we were born to rule, and the other region, wọ́n máa sọ pé kí ni, wọ́n máa submit ara wọn. Wọ́n a máa make sure yìí pé a pa wọ́n ní papá mọ́ra, wọ́n máa sin, wọ́n máa ṣẹrú sìn wá ni. Ká mọ́ parọ́ fúnra wa. Ǹjẹ́ àwa region yòókù, ǹjẹ́ a máa sin àwọn northerner? À ń sin àwọn northerner in one way or the other. Ẹ mọye state tí wọ́n ní ni, ẹ mọye local government tí wọ́n ní ni. Tẹ́ bá fa nǹkan mọ́ra yín lọ́wọ́, tó bá di pé ọba fẹ́ di kàràǹgídá tán, wọ́n á sọ yìí pé kí ni, let us go into voting. Kí ni mo wí? Let us go into voting. Wọ́n ti mọ̀ yí pé níbi tí agara máa dá àwọn region yòókù nìyẹn. Àwọn ní bíi 19 states, àwa ní six, àwọn kan náà ní six, àwọn kan náà ní six. Níbo la ṣe, bó la ṣe fẹ́ tò? Àwọn kan ní five. Bó la ṣe fẹ́ tò tá a fi lè beat wọn? A lè beat wọn. Gbogbo ibi tí wọ́n máa lọ ń dó sí wa, wọ́n gbogbo ibi tí wọ́n máa lọ ń dó, tí wọ́n máa lọ ń dó dè wá nìyẹn o. Wípé kí ni, ẹ̀yin ẹ good ní theory, but in practical, àwa ni bàbá yín. Kí ni mo wí? Ẹ mọ ẹ̀yin lẹ good ní theory, ẹ̀yin lẹ good ní analysis, àmọ́ in practical, àwa làwa dì í mú. Ẹ mọ proof theory, ẹ mọ proof theory, ẹ̀yin lẹ mọ analysis tẹ́ ń ṣe káàkiri, àmọ́ ohun tí ń jẹ́ ipò agbára, ọwọ́ àwa ló wà o. Ọ̀rọ̀ tí Usman Dan Fodio yìí tó wá sọ kalẹ̀ wípé kí ni, gbogbo ẹ̀yin northerner, ó ṣe ìkìlọ̀ fún ẹ̀yin pé kí ni, ẹ ṣera yín ní ẹyọ kan ṣoṣo ni o. Ẹ má pínra yín yẹ́lẹyẹ̀lẹ o. North is north. Interest of northerner should be the priority. Ó gbọ́dọ̀ jẹ́ yí pé interest north òun ló gbọ́dọ̀ jẹ́ ohun tó gbọ́dọ̀ múmú láyà yín ní gbogbo ibikíbi tí ẹ bá wà. Tí ẹ̀ bá ti ń jẹ́ kí ná, tí ẹ̀ bá ti ń jẹ́ kí interest north kó máa wà nínú ọkàn gbáyà yín, ẹ máa borí ni o. Tó bá di yí pé wọ́n bá fẹ́ rí àwa ìran yòókù jẹ, àwa other region jẹ, wọ́n ó ṣe ẹnu kan. Kí ni mo wí? Wọ́n ó ṣe ẹnu kan. Ẹ wo gbogbo àwọn emir àwọn, ẹ wo gbogbo àwọn sultan àwọn.
Ẹ wo ọjọ́ tá a ti ń pariwo wípé ẹ̀yin North, ẹ̀ ń rí àwa ìran Yorùbá, ẹ̀ ń rí wa jẹ. Ǹjẹ́ ìyẹn fà kí àwọn sultan wọn, àwọn emir wọn, ǹjẹ́ ìyẹn ẹ̀fà kí wọ́n rí kí wọ́n dá sọ̀rọ̀ yẹn pé àbí wọ́n ti ṣe ń sọ o, kí la fẹ́ ṣe sí? Wọ́n rí i pé ó ń fífọ́ àwọn ni. Kí ni mo rí wípé kí ni ó ń fífọ́ àwọn ni? Nítorí pé kí ni ọ̀rọ̀ tí Usman Dan Fodio tó ti sọ kalẹ̀ iná ni àwọn dì mú. Gbogbo àwọn elite wọn tí wọ́n bá ti wà ní ipò kan, kíní yẹn ó máa ń ring into their memory wípé kí ni ọba lẹ jẹ́ o. Kí ni mo wí? Ọba ni ẹ jẹ́ ní gbogbo ibikíbi tí ẹ báyìí ti wà. Ọba ló ṣe pé kí ni ọba ba lórí gbogbo ohun ni. Àṣé àwa Yorùbá tá à ń wí pé ọba ba lórí gbogbo nǹkan, àṣà àbá lórí gbogbo nǹkan. Àwọn nọ́tà náà ni wọ́n ba lórí gbogbo nǹkan. Àwọn ni wọ́n ń lo òwe yìí. Àwa tá a jẹ́ ìran Yorùbá, àárí òwe yìí, àárí lò, kò wúlò fún wa. Kí ni mo wí? Kò wúlò fún wa, kò ṣàǹfààní fún wa. Àwọn nọ́tà náà ni wọ́n ń rí ọ̀rọ̀ yìí, àwọn ni wọ́n ń rí lò. Gbogbo ibi tí wọ́n bá ti dé báyìí, wọ́n ń ba lórí gbogbo nǹkan ni. Ẹ lọ wo gbogbo àyè tí àwọn nọ́tà náà tí wọ́n bá wà lé ní yìí, àwọn wo ni wọ́n ń dominate ẹ̀? Àwọn náà ni. Ẹ lọ wo gbogbo ministry, ẹ lọ wo gbogbo parastatals, ẹ lọ wo gbogbo àwọn àyè, àwọn náà lẹ́ẹ̀bá ń bẹ̀ o. Bẹ́ẹ̀ bá bá Mẹ̀súyà ń bẹ̀, ẹ bá Mẹ̀gòrò ń bẹ̀, ẹ bá Usman ń bẹ̀. Àwọn tẹ́ ẹ máa bá ń bẹ̀ nìyẹn o. Àwa Yorùbá, ohun tí wọ́n máa ń fi àwa ṣe ní pé kí ni the secretary. Ṣé bí ohun tí ọ̀gá rẹ bá ní pé kọ́ ọkọ lèèyàn kọ, o ò lè kọ nǹkan ṣáájú ọ̀gá rẹ̀. Ohun tọ́gá bá ní pé kọ́ ọkọ ní kọ́ ọkọ, torí pé kí ni àwọn ni wọ́n wà ní the apex, àwọn ni wọ́n ń bẹ lókè. Ẹni tó wà lókè, òun ni yóò decide fún ohun tí the secretary, ohun tó máa kọ. Ẹni tó jẹ́ accountant, iye tó máa gbé jáde, òun ló máa kọ. Tí ẹ bá rántí lásìkò ní àsìkò kan tí Bàmágà Túkọ̀ tó fi jẹ́ national leader of àwọn PDP, tí bàbá wa omi one time governor Ọ̀ṣun State, a ó rí i pé discrepancies ń ṣẹlẹ̀ láàrin ara wọn. Wọ́n gbé bàbá wa yìí, wọ́n gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan. Bàmágà Túkọ̀ ó wá ṣẹ̀ṣẹ̀ wá yẹn ẹlòmíì gẹ́gẹ́ bí personal secretary. Ó gbé secretary general, ó gbé tì sẹ́gbẹ̀ẹ́ kan. Ó wá ṣẹ̀ṣẹ̀ wá yan bí ẹnìkan ṣoṣo bí personal secretary. Personal secretary, òun ló wá ń ṣiṣẹ́, òun ló ń gbaṣẹ́ iṣẹ́ secretary general, òun ló ń gbà ṣe. Our brother, our father, wọ́n pàkẹ́ somewhere else. Iná mọ̀ fi ní pé kí ni ẹni tó bá ti, because òun ni olórí, ọba lórí gbogbo nǹkan ni, ọba lórí secretary ni, ọba lórí accountant ni, ọba lórí auditor general ni, ọba lórí everybody ni. Bí àwọn ọ̀ràn yìí bí wọ́n ti ṣe ba lórí gbogbo nǹkan nìyẹn o. Bí ẹ bá dé custom, àwọn nílé nìyí, immigration, àwọn nílé nìyí, gbogbo post ńláńláńláńláńláńláńláńlá, àwọn lè máa bá ń bẹ̀. Kí ni mo wí? Àwọn lè máa bá ń bẹ̀. Ẹ wo ọjọ́ tí bàbá yìí ti ṣe yan oyè, tí ṣe yan oyè, ǹjọ́ tiẹ̀ rí tiwa, ó ti ó rí sórí tiwa rò? Bí wọ́n bá yan àwọn oyè, àwọn federal post, bí wọ́n bá yan bíi 20, Bóyá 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 tipátipá lẹ́ẹ̀fì rí Yorùbá kan bẹ́ẹ̀ àti one person from East. Gbogbo wa náà la rí gbogbo nǹkan tí mò ń sọ yìí o. Kí ni ohun tí wọ́n fẹ́ fàyọ ni pé kí ni Usman Dan Fodio agenda àwọn wá ń ṣe pé kí ni yìí wọ́n ń bá bọ̀ wẹ́rẹ́ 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 wẹ́rẹ́. Wọ́n ń lo ọ̀rọ̀ yìí, wọ́n fi ń ṣiṣẹ́ ṣe títí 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 tí táwa tún fi gba òmìnira. Àwa ìran Yorùbá tá à ń jọ wá, táwa ní pé à ń pera wa ní wọ́n Nàìjíríà, problem táwa ní ni wípé kí ni àwọn ò gbé ìfẹ́ ìran wa àjẹkọ́ wà most priority in our mind. Our personal interest náà ni àwọn ẹni tí wọ́n jẹ́ àwọn aṣíwájú wa, tí wọ́n jẹ́ ìran Yorùbá látìgbà tá a ti gba òmìnira, àwọn ò fight fún un tí ń jẹ́ ìran Yorùbá. Lẹ́yìn ìgbà tí bàbá wa Awólọ́wọ̀ tó ti lọ tán, gbogbo àwọn ẹni tí wọ́n ń wá lẹ́yìn wọn, wọn ò jà fún kíni interest ìran Yorùbá, personal interest wọn ni wọ́n ń jà fún. Tó bá jẹ́ pé látìgbà tí bàbá wa Awólọ́wọ̀ tó ti lọ, tó bá jẹ́ pé àwọn tá à ń rí tí wọ́n ń dilé mú, tí wọ́n ń dilé mú, tó bá jẹ́ pé bí a ti ṣe ń jà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, tó bá jẹ́ pé látìgbà yẹn ni àwọn bàbá àwọn tí wọ́n jẹ́ àwọn aṣíwájú wa tí wọ́n jẹ́ ìran Yorùbá, tó bá jẹ́ pé látìgbà yẹn ni wọ́n ti ń fight yìí pé ìran Yorùbá kì í ṣe ìran ẹrú, bóyá àbá ti kúrò tipẹ́tipẹ́tipẹ́ kó tó di àsìkò yìí. Àsìkò yìí lọ́sẹ̀ tó wá yé wa sí pé kí ni àsí àwọn ìran yìí, wọn ò kì í ṣe ìran tíyẹn bá gbé. Gbogbo ibi tí àwọn nọ́tánà yìí bá ti wà, wọ́n máa ń ṣera wọn ní ọmọ ìyá ni o. Kí ni mo wí? Wọ́n máa ń ṣera wọn ní ọmọ ìyá ni, wọn ò kì í yára wọn. Tí wọ́n bá dẹ̀ ti pa àrokò ní báyìí yìí, gbogbo bí kàràkàrà tí wọ́n bá wà, gbogbo wọn lẹ máa rí tí wọ́n gbọ́ àwọn aṣojú wọn wá yọjú. Ẹ sì ní gbọ́ ariwo. Ìpàdó sì mọ́ lọ lábẹ́nú, ìpàdó sì mọ́ lọ lábẹ́nú, ìpàdó sì mọ́ lọ lábẹ́nú. Wàhálà tí àwa tí a jẹ́ ìran Yorùbá tá a dojúkọ látìgbà tí bàbá Awólọ́wọ̀ tí wọ́n ti lọ, tí wọ́n ti papòdà, gbogbo àwọn ẹni tí wọ́n ń dín lẹ́yìn wọn, kò sí ẹ̀mí ìfẹ́ ìran Yorùbá nínú ọkàn wọn. Ẹ̀mí ìfẹ́ àpò ara wọn ni wọ́n ń jà fún. Àkóbá tó ṣe wá nìyẹn o. Àkóbá tí tá a ṣe nìyẹn látìgbà tí bàbá wa Awólọ́wọ̀ tí wọ́n ti lọ tán. Wàhálà tí àwa ìran Yorùbá tá a kó sí nìyẹn. Gbogbo àwọn ẹni tí wọ́n ń dé lẹ́yìn bàbá wa Awólọ́wọ̀, personal interest ara wọn iná ni wọ́n ń jà fún. Ká ní pé tó bá jẹ́ pé ẹ̀mí ìfẹ́ ìran Yorùbá ní ń bẹ lọ́kàn wọn ni, Yorùbá, àwa ìran Yorùbá à ní wà ní ipò tá a wà lẹ́nu yìí. Tó bá jẹ́ pé irú ìjà tá à ń jà lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́lọ́wọ́ yìí, àwọn aṣíwájú wa yẹn, tó bá jẹ́ pé àwọn náà ti ja, wọ́n ti ń ja ìjà yìí bọ̀ ni, wọ́n ti ń ja ìjà yìí bọ̀ ni, tó bá jẹ́ pé àwa ìran Yorùbá la wà ní position àwọn Biafra tí wọ́n ti wà lẹ́nu ètò yìí bíi more than 30 years, àwa ìran Yorùbá á ti lọ tipẹ́tipẹ́tipẹ́. Torí pé ẹ̀rù tí ń ba àwọn British àti àwọn Àríwá, àwa Yorùbá yìí ni o. Ẹ̀rù tí ń ba àwọn British àti Àríwá, àwa ìran Yorùbá yìí ni o. Wọn ò rí tí other region, wọn ò ríro. Àwa ìran Yorùbá yìí ni wọ́n ń bẹ̀rù. Wọ́n ti gbé wa yẹ̀ wò. Wọ́n rí i pé ìran ọlọ́pọlọ tí ọpọlọ wa mú bémú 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 ni. Ẹ wò ńgbà tí wọ́n dé ni, wọn ò rí system kankan tí wọ́n tún fẹ́ fi kún un tí ń bẹ́ńlẹ̀ tẹ́lẹ̀. Iná wọn bá ní pé kí ni kí àwọn ará bí yìí Kí wọ́n máa bá ìjọba ara wọn lọ bí wọ́n bá ṣe ń bá lọ. Kò sí nǹkan tuntun míì tí wọ́n fẹ́ gbé wá. Àti ní gbogbo àwọn system bá ti ṣe administer everything. Now, agenda Usman Dan Fodio tí àwọn wá dé báyìí tí wọ́n mú lọ́wọ́ náà ni gbogbo àwọn ẹni tí wọ́n ń dé lẹ́yìn wọn làwọn fi ń ṣiṣẹ́ ṣe. Sardauna ó ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Tafawa Balewa òun náà ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn o. Gowon òun náà ṣiṣẹ́ lórí ọ̀rọ̀ yẹn. Yakubu Gowon, ṣe mọ̀ pé Kírísítẹ́nì ni, àmọ́ ohun tí bàbá yìí sọ ni pé see yourself as a northerner. Kí ni mo wí? See yourself as a northerner. Gowon lọ, Muritala dé. Muritala lọ, Shagari wá, Buhari dé, Gbàdámọ́sí òun náà dé, Babangida òun náà dé, kí ló kọ rẹ̀, Abacha náà dé, Abdulsalam náà dé, Yar'Adua náà dé. Yar'Adua òun náà dé kọ́, Buhari náà tún dé. Gbogbo wọn yẹn, agenda Usman Dan Fodio, bí oníkálukú wọn bí wọ́n ti ṣe ń dé ni wọ́n ń ṣiṣẹ́ lórí rẹ̀ gradually, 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 gradually. Ohun tó wá fún wa lára yìí pé àṣé agenda yìí wọ́n ti ń ba bọ̀ tipẹ́tipẹ́tipẹ́, àsìkò Buhari yìí òun ló wá sẹ́mọ̀ oyún ni gbogbo àwọn tọ̀hún yẹn, oyún ni wọ́n ní. Àsìkò Buhari gangan gan ni wọ́n wá bí ọmọ tí wọ́n fẹ́ ọmọ agenda yẹn. Àsìkò Buhari gangan gan ni wọ́n wá bí. Ní ojú oníkálukú wa lọ́wọ́ fi là wípé àṣé ẹ ti pa ìran Yorùbá, ẹ ti pa wá sápáyé. Buhari ló wá tú gbogbo nǹkan síta yìí pé àṣé àwa ìran Yorùbá, àṣé a ti sun oorun àsùnpìyè. Kí ni mo wí? Àṣé a ti sun oorun àsùnpìyè. Àmọ́ wọ́n ní ìwọ̀nba oòrùn tó wà lókè yìí ó tó aṣọ gbẹ o. Kí ni mo wí? Ìwọ̀nba oòrùn tó wà lókè yìí ó tó aṣọ gbẹ. Nínú àwọn oòrùn tó wá wà lókè tá a wá fẹ́ fi lè sá aṣọ tí ń bẹ lọ́wọ́ wa, òun náà ni òmìnira Yorùbá 2022 petition tí wọ́n ní pé kíkí ni ká sáyìn yìí. Ara àwọn aṣọ tó jẹ́ pé oòrùn tí ń bẹ lókè yìí tá a fi lè sásọ nìyẹn o. Lára àwọn aṣọ tá a fẹ́ kí oòrùn yìí tá a fẹ́ kó sá fún, tá a fẹ́ kó gbẹ, kí oòrùn yìí kó gbẹ aṣọ yẹn fún wa ní ilẹ̀ Yorùbá lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́ yìí, òun náà ni petition form tí ń bẹ níta. Bàbá mi, màmá mi, ẹ̀yin ẹ̀gbọ́n mi, ẹ̀yin brothers mi, ẹ̀yin sisters mi, ẹ̀yin àbúrò mi, ẹ̀yin ọmọ wa, ǹjẹ́ petition form tí ń bẹ níta yìí, ǹjẹ́ ẹ ti gbọ́ nípa ẹ̀? Ǹjẹ́ ẹ ti gbọ́ nípa ẹ̀? Tẹ́ ẹ bá wá gbọ́ nípa ẹ̀, èmi wá ń fi àsìkò yìí mò ń fi ń kéde fún gbogbo wa. Àwa tá a wà ní city, ẹ jẹ́ ká ké sí àwọn bàbá wa tí wọ́n ń bẹ ní abúlé, àwọn màmá wa tí wọ́n ń bẹ ní abúlé, ẹ jẹ́ ká ké sí wọn. Àwọn ìyá wa tí wọ́n ń bẹ ní àárín ìjà, tí wọ́n lo 24 hours, tí wọ́n lo 20 hours nínú oòrùn, ẹ jẹ́ ká sọ fún wọn yìí pé ohun tó lè rẹ ẹ̀ǹgbẹ, òǹgbẹ ìfìyàjẹni, òǹgbẹ ìpọ́nilójú, òǹgbẹ kíyàn máa dá ẹkún sun, òun náà ni yí pé kí ni òmìnira àwa ìran Yorùbá.
Òun ló lè rẹ̀ wá lẹ́kún gbogbo kíní yìí o. Kí ni wá ní gbogbo àwọn ọ̀nà àbáyọ? Òun náà ní yí pé kí ni àní petition form tí ń bẹ níta yìí, ara àwọn pillars, ara àwọn ingredient, ara àwọn nǹkan èrò ọjà ọbẹ̀ tọ́bẹ̀ fi máa ń dùn, ara rẹ̀ ní petition form tí ń bẹ níta yìí, tí àwọn màmá wa Onítìrí, ìyàwó bàbá wa Abíọ́lá, kọ́lọ́ọ̀mà kó bá ní foríjì wọ́n, tí wọ́n ń ṣe àlàyé rẹ̀ fún wa. Òun ni ẹ jẹ́ kí èmi àti ẹ̀yin, ẹ jẹ́ ká gbìyànjú báwo láti ṣe sign petition form yìí. Mo wá ń béèrè lọ́wọ́ wa yìí pé, ǹjẹ́ ẹ ti sign petition form yìí? Ǹjẹ́ àwọn bàbá wa ti sign rẹ̀? Ǹjẹ́ àwọn màmá wa ti sign rẹ̀? Ara àwọn nǹkan ìjà tá a lè lò tá a fi lè gbára wa kalẹ̀ lóko ẹrú, òun náà ni petition form tí ń bẹ níta yìí o. Mo wá ń fi àsìkò yìí, mo fi ń rọ gbogbo ẹ̀yin lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́lẹ́gbẹ́, ẹ dákun. Mo tún fi àsìkò yìí, mo fi ń rọ gbogbo Yorùbá cultural group tá a fẹ́ tó bí 150, ẹgbẹ́ bíi 150, ẹ dákun, ẹ jẹ́ ká rọ àwọn ènìyàn wa kí wọ́n sign petition form yìí. Iye òǹkà ohun tí wọ́n béèrè yìí, a mọ̀mọ̀ pọ̀ jù bẹ́ẹ̀ lọ ní population. Tí wọ́n bá ń sọ fún èèyàn yìí pé títí àsìkò yìí a àti rí iye nọ́mbà tí wọ́n ń béèrè, iye figure tí wọ́n ń béèrè, á jọni lójú o. So ǹjẹ́ gbogbo ẹ̀yin tẹ́ ń wò wá, ǹjẹ́ nǹkan náà wo ètò wa lásán ni? Ǹjẹ́ nǹkan náà wo prógámù yìí ni? Ẹ jọ̀ọ́, ṣé gbogbo ọmọ Yorùbá tá à ń gbọ́ prógámù yìí pé a fẹ́ gba òmìnira, a fẹ́ gba òmìnira, tá a sì ní pé bíi 70 million ní àwa ìran Yorùbá tá à ń bẹ nílé, tá à ń bẹ lájò, tá à ń tá, ṣé àwa tí ì rí nọ́mbà yìí? Ó kù, ó ṣeni láàánú, ó ṣeni ní kàyéfì. Kò yẹ kó jẹ́ yí pé títí àsìkò yìí a sì tún máa polongo wípé kí ni ẹ sign petition form yìí. Ṣé gbogbo àwa tá a wà ní abroad, tó jẹ́ yí pé ìgbà tí ètò yìí bẹ̀rẹ̀, ètò yìí pé a fẹ́ gba òmìnira, a fẹ́ gba òmìnira, táwọn ènìyàn bá ń ṣe prógámù, ẹ mọ̀ rí àwọn ènìyàn bíi 20,000 níbi platform míì tí wọ́n ń wo ètò lọ́lọ́kan òjọ̀kan, lọ́lọ́kan òjọ̀kan, lọ́lọ́kan òjọ̀kan. Ẹ jọ̀ọ́, ṣé gbogbo àwa tá à ń wá ń wo ètò yẹn lásìkò yẹn tó fi di àsìkò yìí, ṣé kí ṣe kèé ṣe yí pé àwa tá a láà fẹ́ gba òmìnira fún ìran Yorùbá ni wá ni? Kìí ṣe àwa tá a láà fẹ́ gba òmìnira fún ìran àwa ìran Yorùbá ni? Ẹ jọ̀ọ́, ní gbogbo state kọ̀ọ̀kan ní ilẹ̀ Yorùbá, ní Ọ̀yọ́ State, Ogun State, Ondo State, Ekiti State, Ọ̀ṣun State, Lagos State, ẹ jọ̀ọ́, ṣé tí a bá pa gbogbo àwọn state yìí, tá a bá pa gbogbo ẹ̀ papọ̀, ṣé a lè rí figure yìí tí wọ́n ń béèrè lọ́wọ́ wa ni? Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, àwọn ọmọ ogun yín tí wọ́n lọ kánrin ṣùà pẹ̀lú figure wọn yìí, ó yẹ kí figure petition form wa yìí, ó yẹ kó ti gbèrú jù báyìí lọ o. Tó bá jẹ́ pé ẹ bá ti pàṣẹ fún àwọn ọmọ ẹgbẹ́ yín, a ó ti rí i pé figure yìí yóò ti lọ sókè, because pẹ̀lú àwọn ọmọ ogun tí ẹ ní wọ́n ń bẹ ní ìkáwọ́ yín, tí gbogbo wọn yìí tí wọ́n bá tẹ́ ẹ bá ní pé tó gbogbo ẹ̀yin ọmọ ẹgbẹ́ mi o, OPU, ọ̀yá, ẹ buwọ́lù ìwé yìí. A ti kọjá, bóyá a ti kọjá nọ́mbà tá à ń wá tàbí ká ti súnmọ́ pẹ̀lú àwọn figures, pẹ̀lú àwọn ọmọ ẹgbẹ́ tẹ́lẹ̀ ní nílé àti ní abroad. Bàbá wa Ààrẹ Ọ̀nà Kakanfò, à ń fi àsìkò yìí, à ń fi ń pè yín pé kí ni àní petition form tí ń bẹ níta níyìí, ẹ bá wa pàṣẹ fún gbogbo àwọn ọmọ ẹgbẹ́ yín, àwọn ọmọ OPU tẹ́ jẹ́ pé kí ni tọ́jẹ́ yí pé tẹ́ ẹ bá ní pé kí wọ́n ṣe nǹkan, wọn ò ní ṣe o. Níbi tí wọ́n lóyà sí yín dé, èmi mọ̀ yí pé tí ẹ bá pàṣẹ fún wọn yí pé àní petition form tí ń bẹ níta yìí, tẹ́ ẹ bá ní pé kí wọ́n sign rẹ̀, á ti mọ iye figure tá a ní, because a súnmọ́ àwọn ọmọ ẹgbẹ́ yín, a mọ̀ bí wọ́n ṣe loyal sí yín tó, because à ń jọ ń bẹ nílùú yìí ni. Tẹ́ ẹ bá ní pé kí wọ́n ṣe.
My people, na the video na una new watch finish so. Una see wetin happen for inside the video. Alright, my people, make una let me know wetin una think for the comment section. And if una never subscribe, make una subscribe so that una no go miss any latest gist wey I dey upload. Una bye bye till I come una way next time. Bye guys, see you guys in my next video. Bye guys.